Ire 50 ọdún kì í ṣe kéré mi o. Adíjọlá fún ọba Ọ̀yọ́ kò bọ́ dúpẹ́. Ojú rẹ rọ́dún wàá pẹ́ láyé, ojú rò yìí lágbára Olódùmarè ọba. Ògbó lálẹ́ lóko ẹ̀yẹ, ọkọ̀ àpọ́nràpọ̀ lóko alábàáhùn. Àdàgbò mú ní tó ṣe. Mo ní wọ́n máa bẹ ní ọmọ rí ọwọ́ bí ìrántọ́ra bẹ ní gbèrí olú àtẹ́lẹsẹ̀ á sì mọ́ bẹ́ẹ̀ lọ. Mo ní kò nípa àrò níjẹ́ wa ọ̀tí rárá o. Ọ̀la rí ọmọ pọ̀ sí ni, ọ̀rẹ́ rí ọmọ pọ̀ sí ni. Òní pẹ̀lú, òní tí, òní tẹ́, ẹni yìí ẹni ẹ̀yẹ. Aṣọ́jú yóò sì ní ìfàyà láti Ẹlẹ́dùmarè ọba dùkẹ́lẹ̀ mi jẹ́. Ọmọ wọn ní kútọ́ ọ̀nù pèdè mọ́bèdè jẹ́ níbẹ̀ lọ́dọ̀ rẹ̀. Orí yẹyẹ mi lọ́rọ́ mi débi o. Àwọn ọ̀rẹ́ rẹ̀ Dr. Àràrí kí adé ọ̀làdùnkẹ́ máa bọ̀ ní gbàgede. Ọ̀nà 50 ọdún ní bàbá wa gbélé ayé. Àlùbáríkà Alájì Bílíàmínú wọn ni ń ké sí. Òkú ọdún ọkùnrin ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Àtijọ́ péjú sàádọ́ta. Àwọn jọ ṣe 60 náà ni. Àwọn jọ ṣe 70. Àwọn jọ ṣe 80. Lágbára Olódùmarè wọn kòkòkò lára yóò máa bá wọn lé. Ọ̀ní gbẹ́nu kò lè bọ́ wọn rán. Gbogbo Diamond Club ọgbọ́n yín mọ́ kí. Aládùn kẹsẹ̀ wò lọ́lọ́bì ẹni kankan tẹ́ máa lọ sẹ́ òní sí ọnu. Gbogbo ọmọdé ọ̀lẹ́sẹ̀ máa lọ sọ́ba òní mọ̀ òun akọrin. Nìbàdàn ni wọ́n bí ọ sí o. Nìbàdàn ni wọ́n bí ọ sí. Bàbá tiẹ̀ pẹ̀lú wọn lónìí lẹ̀. Bàbá tiẹ̀ pẹ̀lú wọn lónìí lẹ̀ o. Nìbàdàn ni. Ajídọ́là. Nìbàdàn ni wọ́n bí ọ sí. Nìbàdàn ni wọ́n bí ọ sí. Wọ́n bí ọ sí. Bàbá tí wá pẹ̀lú wọn lónìí lẹ̀ o. Ìbàdàn ni. Ìbàdàn ni wọ́n bí ẹ sí. Alájì Bílíàmínú máa gbóhùn ẹnu mi. Ìlọ́wọ́ ògbó. Alájì Bílíàmínú aláṣẹ àtọ́lùdarí Williams Nigeria Limited ní kárí ayé òun. Mo náà ní bẹ́nu kan ló bọ̀wọ̀ rún. Ọmọ kú lọ́dọ̀ ọ̀hún ṣògo bọ́mọ kú lọ́dọ̀ tó ti kórí wá. Ọmọ kú náà fi ò lẹ́jọ́ o nínú ilé bàbá rẹ̀. Ọmọ rúkú, ọmọ rúkú, ọmọ rúkú rúkú ẹ̀kọ́. Ọmọ òkúta gbẹ́dọ̀jà tí ó dàdé yìí tá gbẹ́dọ̀jà tí yóò lówó lórí. Ní bàbá yín dá sọ fún ni wọ́n ń pè lẹ́gùn ọmọ ẹlẹ́gùn ṣẹ́kẹ́tẹ́ ìwéré. Nínú ilé bàbá rẹ̀ ni. Ọmọ wo yíra lọ́jà kí ó rà kí ó mọ̀ bà rẹ̀ rúkẹ́rú ẹrúkẹ́rú nílá. Ẹrúkẹ́rú àbílàlà lẹ́nu. Ọmọ wo yíra lọ́jà kí ó mọ̀ bà rẹ̀ gbákígbá ìgbákígbá ní kẹ̀kẹ́ ń sọ. Ọmọ òsà rẹ̀rẹ̀rẹ̀ lóde èwòye. Mo ní nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Tòwó ògbó ẹlẹ́sà odò. Arẹ́yìn rẹ bọ́ sí rẹ. Arẹ́dùnkẹ́ra ni wọ́n porí igi rẹ. Àní ọmọ ọgbọ́ ọmọ kan ṣoṣo bí ẹ̀ bá gbé ìjọba olóríire ní Ìdòwú jẹ́. Ìdòwú ló ní Táyé àti Kẹ́hìndé. Ẹdúnjọ bí ẹ̀dùn mórí igi rẹ́fẹ́rẹ́fẹ́. Ó ní ẹ̀ máa bọ̀ lọ́dọ̀ mi. Àní bẹ́ẹ̀ mi bá ń perí rẹ gbogbo ẹ̀ ló yé mi yékéyéké. Gbogbo bí ọba tẹ̀ sí Ìdòwú, owó ń bẹ níbẹ̀, ọlá ń bẹ níbẹ̀, ọrọ̀ ń bẹ níbẹ̀ rẹpẹtẹ. Ìdòwú tẹ́ẹ̀rí yẹn, kò sẹ́ni tí fìdòwú ṣàkọ́bí, ẹ̀kẹ́tọ̀ ọmọ ni. Òun ló ní Táyé, òun ló ní Kẹ́hìndé, òun náà ní Ìdòwú. Akíní ní akínlójú ògùn, bàbá rẹ̀ ní kó bá jẹun. Ìdòwú ògbó, akọni ọmọ ni kò parẹ́ dẹ̀rẹ̀dẹ̀ kò sì gbáyé jẹ́ láyé. Orí ẹ̀ dára Ìbàdàn, wọ́n bí ọ̀rẹ́ o. Orí ẹ̀ dára, orí ẹ̀ dára Ìbàdàn, wọ́n bí ọ̀rẹ́ o. Orí ẹ̀ dára Ìbàdàn. Ìlú ọlọ́lá ní Ìbàdàn, ìlú olóyè ìwọ ni. Orí ẹ̀ dára, ID dollar, orí ẹ̀ dára Ìbàdàn, wọ́n bí ọ̀rẹ́ o. Diamond Club gbogbo wọn wọ́n ní mọ́ kẹ́ni.
Ẹni ẹbí olóríire.